Ayọ̀ ìdílé Òní Quadri ti Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn kò níwọ̀n nígbà tí wọ́n ṣe ìkómọ ọmọ tuntun sí inú ìdílé náà. Olóyè Mojísọ́lá Òní Quadri, ọ̀gá àgbà Òní Electronics àti Ibùsọ̀ Ajé ti ìlú Ẹ̀gbá, àwọn ọ̀rẹ́ àti ará Ibùsọ̀ Ajé ìlú Ẹ̀gbá ni wọ́n wá láti darapọ̀ mọ́ wọn níbi tí wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí ó ṣe nínú ayé wọn. Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú sí Ọlọ́run, Olóyè Mojísọ́lá Òní Quadri dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà wọ́n yẹ láti ṣe ayẹyẹ ọjọ́ òní.
Inú mi dùn gan léni torí mo ti ń bẹ Ọlọ́run ti pẹ́ kó tó di pé Ọlọ́run sign pépà mi ní Tuesday jẹjọ. Kí Ọlọ́run jọ̀ọ́ kó jẹ́ kọ́mọ yìí dàgbà nínú ìlera pípé àti àlàáfíà, kọ́lọ́run wá fi títa tó fi ta àwọn òbí ẹ̀ lọ́rẹ, kán má mòṣì, kán má mọ̀yà, kán rówó tán, kórúkọ wà rò Adẹ́rìnsọ́lá tó ń jẹ́ kó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó rìn wá bá wa nu ọlá ni.
Àwọn òbí ọmọ náà fi tinú dídùn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá náà.
Mùmíní ẹ sábà fà sálátù ránṣẹ́, àníyàn máa fà sálátù ránṣẹ́.
Láti Jákàndé Estate, Mile 2, ìlú Èkó, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.